Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá Nation. Èmi náà ni. Wọn ò nífẹ̀ẹ́ lomi ṣe mí, wọn ò nífẹ̀ẹ́ lomi ṣe gbogbo ojú tó ń wò mí. Ọ̀rọ̀ nípa gbajúgbajà olórin ẹ̀mí ni Àdùkẹ́ Gold tó ń jà ròyìnròyìn lórí ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, òun làwa náà ní ká bá wọn gbẹ́nu sí o. Àṣírí ikú tó pa Àdùkẹ́ Gold. Látìgbà tí Àdùkẹ́ Gold ti kú, kò sẹ́ni tó lè sọ pé irú ikú báyìí ni ó pa Àdùkẹ́ Gold, ju wípé àwọn ẹbí Àdùkẹ́ sọ wípé ó ṣe àìsàn, ó lọ fún surgery. Lẹ́nu bíjọ́ mẹ́ta yìí ni ọmọbìnrin olórin nìkan náà tún jáde tó jẹ́ olórin ẹ̀mí tí wọ́n ń pè ní Nífẹ̀ẹ́mi Gold. Òun ló wá bá wa bọ́ta báyìí o, tó wá tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tí ò yé gbogbo èèyàn látìgbà yìí, tí gbogbo wa kàn ń wò ó pé bóyá àmúwá Ọlọ́run ní ikú Àdùkẹ́ Gold. Ọmọbìnrin Nífẹ̀ẹ́ Gold, olórin lòun náà, gospel music ni. Ó mà tẹnu bọ̀rọ̀, ọ̀rọ̀ náà má pọ̀. Hey, màá fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí kẹ́ bá wa share fídíò yìí, because ọ̀rọ̀ náà ti wá kọjá bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n lo Àdùkẹ́ Gold ni. Wọ́n ní wọ́n lo Àdùkẹ́ Gold ni o. Wọ́n ní ikú Àdùkẹ́ Gold kò ti àtọ̀dọ̀ Ọlọ́run wá. Ọmọbìnrin Nífẹ̀ẹ́ Gold wá tẹnubọ̀, wọ́n wá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní èyí tó ní ṣe pẹ̀lú fídíò kan tí mo máa play fídíò méjèèjì fún yín, tí Àdùkẹ́ Gold fúnra rẹ̀ ṣe nígbà yí ẹ̀ kó tó kú. Àdùkẹ́ Gold sọ ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n àwọn èèyàn rò bóyá just normal bí àwọn èèyàn ṣe máa lọ grant interview làdùkẹ́ Gold grant interview. Ọmọbìnrin Nífẹ̀ẹ́ Gold wá bọ́ síta ń sìn, ó wá tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ bí wọ́n ṣe lo Àdùkẹ́ Gold. Gbogbo ojú tó wò mí, ìṣẹ̀dá wa ò ní gbà àbọ̀dè. Gbogbo etí tó ń gbọ́ mi, ìṣẹ̀dá wa ò ní gbà bọ̀dè. Ìṣẹ̀dá àwọn ọmọ wa ò ní gbà bọ̀dè. Gbogbo bí ta lẹ́bí ta lárádé, àmà ní fojú sunkún ẹnikẹ́ni. Lẹ́yìn tí Nífẹ̀ẹ́mi Gold jáde tó wá sọ̀rọ̀ wípé wọ́n lo Àdùkẹ́ Gold ni, àmà tí réyàn kan tó mà ti bọ́ta tó mà tuntun ti ń takò wípé irọ́ ló ń pa. Ṣùgbọ́n èmi fẹ́ kí gbogbo wa fi ara balẹ̀. Ẹ jẹ́ ká wo interview tí olóògbé grant nígbà yẹ bó ṣe sọ wípé wọ́n ṣe rape òun, pẹ̀lú bí Nífẹ̀ẹ́ Gold ṣe wá bọ́tà ń sìn tó wá sọ wípé wọ́n rape ẹ̀ ni, ẹni tó rape ẹ̀ ló lo nǹkan lára ẹ̀, wípé tó ló ṣe bẹ́ẹ̀ fóun náà, òun náà ṣì wà nínú àìsàn yẹn, tóun náà ṣì wà nínú ìsun ẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ ń ya lára ti tòun náà dì sí, wípé same thing ló ṣe Àdùkẹ́ Gold tí ọmọbìnrin yóò lè sọ síta, tí wọ́n fi lọ ṣe surgery fún tó fi kú. Ẹ̀yin èèyàn, mẹ́wàá ṣẹlẹ̀ ẹnu ayé yìí o. Wọ́n ní àìrìn jìnnà òun máa lára bukẹ́ ọ̀kẹ́rẹ́, ṣùgbọ́n jẹ́ ohun tó bani nínú jẹ́ wípé àwọn ògo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ni wọ́n ń kú, àwọn ògo ọjọ́ ọ̀la. Ikú ó fi arúgbó tó ti gbó kùjẹ́kùjẹ́, ó fi wọ́n sílẹ̀. Ikú fi ìka ènìyàn sílẹ̀. Ikú dẹ̀ mú àwọn ẹni re lọ. Ikú dẹ̀ mú àwọn ògo wẹ́rẹ́ lọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ohun tó da leléyìí? Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu Àdùkẹ́ Gold ká tó wá gbọ́ ti Nífẹ̀ẹ́ mi tó wá padà jáde èsì tó wá tú àṣírí ikú tó pa Àdùkẹ́ Gold. Ẹ jẹ́ àjọ gbọ́. Bẹ́ẹ̀ bá wá ṣe ń wò mí, ẹ máa bá mi pín ètò yìí, ẹ bá mi pín. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, Lady K Ìfẹ́ Olúwa Show lórúkọ ti tèmi. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ ṣé. Ó yẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu Àdùkẹ́ Gold kọ́ ló bá wa tẹ sáfẹ́fẹ́ rẹ̀.
Jẹ́ pẹ̀lú evidences àwọn kan tí mo sọ fún.
Question ńlá.
Oh, mo sọ fún pé I was raped. Mo pè é, mo jókòó pé mo ṣé wò mí o, wọ́n ti rape mi rí o. Mo sọ, mo kọ́ síwèé.
Bàbá òun.
This man, ẹ mọ̀, ẹ get. Mo sọ many things about life mi fún. Mo sọ tẹ́pẹ́ mi, mo fọwọ́ mi kọ́. Ọkùnrin kan tó ń lé mi gbà yẹn kiri gbà yẹn, òjijì lọ gbé máa yan oní pé kíyẹn wá ṣọjà tẹ́kì pé yẹn ló disvirgin.
Ṣé ń gbọ́?
Ṣe understand? So many things ló ṣẹlẹ̀, but mo mọ̀ pé òun náà try láti protect ẹni tó fẹ́ fi pawó mi. Yẹ mi ò bá jẹ́ nǹkan tẹ́mi ṣàmọ̀ pé bọ́n ṣe ṣe fún mi àtàwọn àtàláriwo of Africa.
Wọ́n ṣe dúró tì mí, bí wọ́n ṣe manage mi, gbogbo ọmọ wọn láyé àti ìran dín ìran wọn ní tí ò lópin, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe máa gbérú aláàánú tiwọn dìde fún mi. Wọ́n gbìyànjú kan fún láì, wọ́n try gan. Mi ò lè dúpẹ́ yẹn tán, àfi kọ́ lóun bá mi sọ fún wọn gẹ́gẹ́ bó ṣe ṣe sí mi. Ṣe yìí so ọpẹ́ mi nìkan ni mo rí kí mo bá mi sọ. I needed to move on, so mo ní láti pé education first because mo love àti máa bá ọmọdé ṣe. Mo ti mọ yẹn láti kékeré bí mo fẹ́ ṣe. So it was after 7 years tí mo ṣe Lamentation yẹn nínú v nínú ọlá. Mo ti kó jọ, tọrọ owó lọ́wọ́ ilé, tọrọ owó lọ́wọ́ ẹni dájẹ́ fún mi lówó, send text sẹ́ni ni mo fi kówó jọ tí mo fi lọ ṣe Tèmídayọ̀. Tèmídayọ̀ ni mo ti kọ ẹni tí ó bá mọ̀ ọ́ núrò ó lè mọ̀ ọ́ pẹ́ ṣe o, tí mo ti sọ story aláṣọmọdì mi ròdì alágbádá. Ìgbà tí mo rí alágbádá, mo ń sunkún àti wọ agbádá. Àwọn èèyàn gbórin àmọ́ kò fò. Ohun tí mo kàn fọ́rin yẹn ṣe nípa Abasit tó ta iṣẹ́ bàbá Òṣùpá, òun ló ta iṣẹ́ olúwo tó mo máa ń gbọ́ fújì náà dédé lẹ́nu lórúkọ orin ìyàwó bá bí wọ́n bọ̀ sọ̀rọ̀ kan. So Abasit tó ta iṣẹ́ yẹn, òun náà ló ta iṣẹ́ mi, but the man náà, Ọlọ́run á bá mi kẹ́, torí Ọlọ́run gbá àwọn èèyàn kan wá tí mi ò mọ̀ rí tó wọ́n kàn choose láti sọ mí dọmọ. In the journey, má yẹn ní kí n lọ wówó wípé èmi ni màá máa, òun lòun máa máa gbé jacket wá, èmi ni mo máa máa owó factory. So nígbà yẹn, 40,000 is for around 40,000, ṣé 2,000 copies àbí 3,000 copies ní 40,000? So a máa wá 40,000, ó máa print fún wa. Tó bá print fún wa, a máa dá owó tó jẹ́ owó tiẹ̀, tó jẹ́ owó everything, a máa dá owó tiẹ̀ padà. Owó ìtókù ni mo fi ń jẹun, ni mo fi ń ra mi lọ school, excuse me, ni mo fi ń ṣe many things nípa life mi nígbà yẹn. So mi ò ṣáà, Ọlọ́run ṣáà ràn mí lọ́wọ́ pé mi ò jó rẹ̀ mí, torí ó yẹ kó rẹ̀ mí tí bá rí àwọn nǹkan tí mo là kọjá. Ó yẹ kó rẹ̀ mí nígbà tí mo bá rántí. Èmi kò máa ń bí Ọlọ́run pọ́ lọ́run bó mo ti rí strength, torí ó yẹ kó rẹ̀ mí, torí kò sí ẹni tó lè sọ pé máa jó lọ mọ́ wẹ̀yẹn nínú owó. Àwọn tá a dẹ̀ tún rí náà, ẹ mọ̀, tó bá ti fi nǹkan tó fẹ́ fi lọ̀ wá lọ́wọ́. Bluntly, I'm a very blunt girl. Màá jẹ́ ọmọ pa, I'm so sorry, mi ò lè ṣe wọ́n lẹ́ni gbé kọ́ mi mọ́ mi lẹ́ni bọ́dà ṣe sá. Mo ti ẹ̀ mọ bàbá ilé epo kan nílẹ̀ tó jẹ́ pé tí bá dárúkọ ipò, everybody ló kú bàtà tí fi mú ẹ má bínú, mi ò ṣe wọn dẹ̀ help mi mọ́ mi dẹ̀ tí mo dẹ̀ dúpẹ́ lọ́rọ̀ pé wọ́n help me, àmọ́ Ọlọ́run ṣe wà ṣẹ́gẹ̀. So àwọn nǹkan bẹ́ẹ̀ tá a kọ̀ tá a ṣe, ó jẹ́ kó dàbí pa aláìmọ̀ṣe ni wọ́n. Á dẹ̀ dúpẹ́ lọ́lọ́ pẹ̀lú tẹ́lọ́rùn pé níwọ̀n ìgbà tọ́lọ́run bá ṣe dá àwọn tá a bá ń kọrin níbì kan tí Ọlọ́run ò kì í pẹ́ kó tó fara hàn, ọjọ́ kan èèyàn tó ti ń ṣọ́ wa máa jáde wá ṣàánú. Lẹ́yìn Tèmídayọ̀ yẹn, mo ṣe Tèmídayọ̀, kò fly, àwọn èèyàn gbọ̀gbọ̀ kò fly. Radio stations, mi lè dúpẹ́ lọ́wọ́ wọn, mi lè dúpẹ́ lọ́wọ́ radio stations, mi ì fẹ́ dárúkọ gbogbo radio stations tó wà lẹ́kọ̀ọ́, mi lè dúpẹ́ lọ́wọ́ wọn tán. Àwọn OAPs, àwọn tó máa ń wà ní the console, tẹ́gbẹ́ bá ti sọ pé ẹlòmíì bóyá 1,000 ni màá fún ọ, ẹlòmíì bóyá 500, ẹlòmíì bá lọ. Mo máa sun rédíò Lagos, mo máa má ṣọ òbúra dání ni mo máa sun bẹ̀ ní pé wọ́n ṣáà wọ́n máa ní òru, wọ́n máa ṣe interview fún mi lóru, mi ìjẹ́lẹ̀ padà lọ́lé. So mo máa má ṣọ̀búra, mo máa sun nínú AC reception wọn ni mo máa sùn sí. So mo máa sùn síbẹ̀ ni. Bá dẹ̀ ti sùn síbẹ̀ tá a ṣe kinní tán, ibẹ̀ náà ni màá ká orí ìjà yẹn náà ni màá ká sí. Tó bá dẹ̀ dìdájí, màmá lólè, kò sẹ́ni tí mò ń ṣọ́. But reason tí mo ṣe ṣe ni mo mọ̀ pé mò ń lọ ibì kan, mi ò débẹ̀ náà báyìí o, ṣùgbọ́n mi ò síbi tí mo máa gbà ẹ̀ mọ́ ṣe get. So gbà tí mo ṣe Tèmídayọ̀, mò ń rówó àti tí bá ní mò ń rówó, mò ń rówó pé ẹ ra CD wa 100 100 naira, ọ̀sẹ̀ sí 200. So wọ́n máa ra CD, CD yẹn la máa papọ̀, a máa yọ owó àbásìtì fún wọn. Ìjọba yọ owó àbásìtì, a máa rí jẹ́ ń bẹ́, àṣà máa jẹun ṣá ṣe stand. So lẹ́yìn ìgbà tí mo ṣe Tèmídayọ̀, maybe after 4 years, no, because kò sówó, mo máa lọ school, mo máa ẹ mọ̀ báyìí dẹ̀kẹ̀rí náà, mo ti at least màá ṣàfẹ́ yọwọ́, màá fẹ́ yọwọ́ sáwọn èèyàn bí sọmọ rẹ̀. Mo wá ṣe Mighty Mercy. Mighty Mercy ẹ mo ti kọ: àánú ni mo fẹ́, àánú ni mo béèrè, àánú ni mo fẹ́ o bàbá, iṣẹ́ kọ lówó. Ohun tó dẹ̀ wà náà rọ mi Àsàdùkẹ́ Gold ni pé mi ò kí ń compose, mi ì mọ̀ bọ́ ṣe ń mú báírò pé ó yá jẹ́ mú.
Ẹ.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣe ti gbọ́ báyìí? Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu olóògbé nígbà yí ẹ̀. Nǹkan tí mo fẹ́ kẹ́ dìmú níbẹ̀ pẹ̀lú fídíò àṣẹ ẹni tó wá tú àṣírí ikú tó pa ìsìn òun ni pé Àdùkẹ́ Gold sọ̀rọ̀ kan. Àdùkẹ́ Gold sọ wípé wọ́n rape òun, wọ́n rape òun. Ó tún wá lo indirect, ó fi sọ̀rọ̀ producer bí promoter. Ó wá ní àti akígbe márùn kan, ó ní promoter ó ló lọ gbé èèyàn kan wá wípé kóun tọwọ́ bọ̀ wípé ẹni yẹn ló disvirgin òun. Ah, ayé mà níkà o. Ó lóun mírí, ó lóun tó jẹ́ pé wọ́n rape òun, tọ́wọ́ ní pé kóun sọ wípé èèyàn kan ló disvirgin òun nítorí àtìlà. Ó wá ní ṣùgbọ́n nǹkan tóun máa sọ ni wípé aláriwo àti promoter wọ́n ṣe é, ṣùgbọ́n nǹkan tó ṣe fún òun, kí wọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ wọn. Kí ni ohun tó ṣe fún Àdùkẹ́ Gold tí Àdùkẹ́ Gold ká sára tó sọ di iṣó onú ẹ̀kú àmúmọ́ra eégún? Kí lè mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sí àwọn èèyàn gan o. Ṣe rí ọ̀rọ̀ Àdùkẹ́ Gold yìí, tí mo bá máa kọ story ìtàn ayé mi Olúwakẹ́mi, tó bá yá, màá sọ story tó fà mí làmọ́rọ̀ yìí. Ní ìgbà tí mo dé láti Àbújá, àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí mi ò tí sọ lórí social media rí tí mo face lórí wípé gba PA. Mo wá wò pé ṣé kí ni mò ń ṣe tí mo fẹ́ ní PA? Ẹ̀yin ìyá mi, ojú rí tó. Àwọn kan wà tó bá ti rí ẹ pológo ní ẹ, ọ máa fẹ́ sún ẹ sábẹ́ wọn, kọ́ wá ṣe báyìí, kọ́ máa pè ẹ́ mọ́ wọn, àbí kọ́ máa lo inflex títí ẹ yẹn, káwọn náà máa tún fi gara. Mo ní story tó familiar mọ́ story statement tí Àdùkẹ́ Gold sọ tó ní wípé àti aláriwo àti promoter tí wọ́n manage òun, tí wọ́n ní wọ́n manage òun, Ọlọ́run á sọ fún àwọn ọmọ wọn bí wọ́n ṣe ṣe fóun. Ọ̀rọ̀ lọ́rọ̀ yẹ o. Bóyá ìgbọ́bẹ̀ yẹn dáadáa, kí sáré túbẹ̀ yẹn play fún yín ní ṣókí, ká wá move sínú ẹni tó tú àṣírí, kẹ́ lè fi di kí yẹn mú, ẹ di àwọn point yẹn mú, kẹ́ wá wò mọ́ ti tẹni tó tú àṣírí tó ní wọ́n rape ẹ̀, wọ́n fi agídí bá lò pọ̀, ó bleed títí tó fi kú ni. Ó ní same thing ló ṣẹlẹ̀ sóhun náà báyìí, wọ́n ṣe the same thing fóun náà. Ẹ jẹ́ ká ṣe pápápá, mi ì fẹ́ kí fídíò yìí kó gùn nítorí àwọn ní data mo bọ̀. Ẹ di point bẹ̀rẹ̀ yẹn mú o, ẹ dì mú o, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ o.
Nígbà tí máa yìí lọ dí gbogbo ọ̀nà tó lọ bá jẹ́ pẹ̀lú evidences àwọn kan tí mo sọ fún un. Oh, mo sọ fún pé I was raped. Mo pè é, mo jókòó pé mo ṣé wò mí o, wọ́n ti rape mi rí o. Mo sọ, mo kọ́ síwèé. This man, ẹ mọ̀, ẹ get. Mo sọ many things about life mi fún mo sọ tẹ́pẹ́ mi, mo fọwọ́ mi kọ́. Ọkùnrin kan tó ń lé mi gbà yẹn kiri gbà yẹn, òjijì lọ gbé màá yan ní pé kíyẹn wá ṣọjà tẹ́kì pé yẹn ló disvirgin. Mo kọ̀ rẹ́ ẹgbẹ́ wa wílé ṣe understand? So many things ló ṣẹlẹ̀, but mo mọ̀ pé òun náà try láti protect ẹni tó fẹ́ fi pawó mi.
Ẹni tó fẹ́ fi pawó.
Yóò bá jẹ́ nǹkan tẹ́lẹ̀ ṣàwọn pé bọ́n ṣe ṣe fún mi àtàwọn àtàláriwo of Africa, bí wọ́n ṣe dúró tì mí, bí wọ́n ṣe manage mi, gbogbo ọmọ wọn láyé àti ìran dí ìran wọn ní tí ò lópin, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe máa gbèrú aláàánú tiwọn dìde fún mi. Wọ́n gbìyànjú kan fún láì, wọ́n try kan.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Àfikọ́ náà bá mi sọ fún wọn.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ibi tí mo fẹ́ ká tún gbọ́ nìyẹn. Ó lójú òun rí tó, ó lójú òun rí tó. Ẹ ti get bẹ̀yẹn now. Ẹ jẹ́ ká move sí next one, ẹni tó wá sọ̀rọ̀ nípa àṣírí ikú tó pa. Ó yá.
Èyí tí Àdùkẹ́ bò mọ́ra títí tó fi kú leléyìí o. Julie King, ó bá mi, ó fi tipátipá bá mi sùn, tá a mọ̀ sí rape.
Ó rape, ó sì rape Àdùkẹ́ náà tó jẹ́ iṣó inú ẹ̀kú tí ẹnì kankan nu àwọn òbí dáká sọ fẹ́nìyàn kan níwọ̀n ìgbà tó ti lérí pé a ò gbọ́dọ̀ sọ fẹ́nikẹ́ni. Tá a bá sọ fẹ́nikẹ́ni, ikú ni, òun làlà. Ẹjọ́, ta ló fẹ́ kú? And everybody see us as a gospel artist because a mọ̀ pé we live in the world tẹ́ pé wọ́n ti máa ń judge wa. Tẹ́ bá gbọ́ nípa mistake téèyàn kan ṣe fún wa, àṣìṣe tó ṣẹlẹ̀, ẹ̀ fi yẹn judge wa, ẹ̀ lẹ́ẹ̀ ní pè wá sí church mọ́, ẹ̀ lẹ́ẹ̀ ní ṣe anything mọ́. So àṣẹ níṣẹ́ níṣẹ́ náà, but enough is enough. I have to speak out. Àmọ́ ẹ bá mi bèèrè lọ́wọ́ Julie King, kí ni nǹkan tó ń fún táwọn wòlíì ẹ̀yẹ ń fún? Kí ni nǹkan tó ń ṣe tó fi ń bá àwọn obìnrin sùn tó dẹ̀ kán bẹ̀rẹ̀ sí ní bleed? Àdùkẹ́ bleed, èmi náà bleed, àwọn méjèèjì kan ni mo mọ̀ tí mo lè sọ pa ẹ̀ ní ìsìn. Ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ fún a lot of people náà tí wọn ò lè sọ̀rọ̀, wọn ò pé tán bá rí eléyìí, they will begin to speak up for myself. Torí I'm speaking up for myself and for Moronkọ́lá mi. So and ẹ jẹ́ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, kí ni Julie King tún fẹ́ lọ́wọ́ mi lẹ́yìn tó fipá bá mi lò pọ̀? Kí ni nǹkan tó tún fẹ́ tó tún ní pé lẹ́yìn o gbọ́dọ̀ tún fojú rí mi? Ọ̀bàyéjẹ́ producer, ó ti pẹ́ tó ti ń ṣe, àmọ́ wọn pálábà ẹ̀ ti ségi lónìí. Enough is enough. Èyí tó silence mi tó gẹ́, I need to start speaking up. Ẹ láti àná ló ti bẹ̀rẹ̀ sí ní rányàn pè mí. Mi ò lè dákẹ́ mọ́, ó ti tì mí kàn ògiri, mo gbọ́dọ̀ sọ̀rọ̀ jáde kó sọ fún gbogbo èèyàn, gbogbo ayé, ẹ gbà mí. Láti àná ló sì ń fèèyàn trail mi. Gbogbo èèyàn ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ ṣàánú fún mi o. Mi ò safe mọ́ ní Nàìjíríà, ọmọ mi ò safe, àtèmi àtọmọ mi. Àmọ́ tí nǹkan kan bá fi lè ṣe mí, tó ṣe ọmọ mi, ẹ wò ó, ẹni tẹ́ ẹ kọ́kọ́ máa kọ́kọ́ mú, ẹ kọ́kọ́ mú Julie King ni. Julie King ló produce gbogbo àwọn wòlíì ẹ èyí tó fi ń threaten wa, gbogbo àwọn wòlíì ẹ èyí tó fi ní ká máa múlẹ̀, gbogbo àwọn wòlíì wa èyí tó fi ní pé a ò gbọ́dọ̀ sọ fẹ́ da àlàyé kan, tá a fi wá ń bẹ̀rẹ̀ sí ní gbé trauma ní 2022. Gbogbo yín gbọ́ pé mo attempt suicide. Kò mà sẹ́ni tó wádìí, kò sẹ́ni tó béèrè pé kí látàrí suicide tí mo attempt tọ́lọ́hún ò wá pa mí. This same Julie King, látìgbà tó rìn mí ti wà lọ́wọ́ ẹ̀, pẹ̀lú báwọn èèyàn ṣe dìde tó support orin yẹn, ó kọ̀, ó fi orin yẹn sílẹ̀ látàrí pé dandan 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 o gbọ́dọ̀ fẹ́ mi. Ṣé dandan ni? Mo dẹ̀ sọ fún ẹ pé mi ò ṣe, mi ò ní trauma tí mo ṣì ń là kọjá bọ̀. Ó ní ó dẹ̀ wá fi tipátipá ó fi bá mi lò pọ̀ lọ́jọ́ náà pẹ̀lú omijó lójú ni mo máa fi sọ̀rọ̀. Ṣé o ti gbàgbé ni? Ó sọ ọjọ́ ìbí mi, ó sọ ọjọ́ ìbànújẹ́ fún mi. Ṣé o rántí? Tí ìwọ bá ti gbàgbé, ẹni tó ṣu ló gbàgbé, ṣùgbọ́n ẹni tó kọ ò lè ever gbàgbé láéláé. Ó gbóná fẹlifẹli. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ tètè wábi tó bá wà kẹ́ lọ. Julie King, ó dẹ̀ báyé títí tí ó báyé jẹ́ títí tí nítorí owó, nítorí ohun tó máa jẹ, ó dẹ̀ gbàgbé ohun tó máa jẹ. Ó dẹ̀ ti torí owó, ó dẹ̀ fi anything ló fi ń wá owó. Kí ló ṣẹlẹ̀ gan-an? Látàrí gbogbo nǹkan tó ṣe, wàá extort lọ́wọ́ Àdùkẹ́, wàá extort lọ́wọ́ everybody, wàá gbà. At the end of the day, ẹ jẹ́ kọ́mọ yẹn kó bẹ̀rẹ̀ sí ní lọ pẹ̀lú anxiety, kó bẹ̀rẹ̀ sí ní rìn pẹ̀lú ìbẹ̀rù, kó bẹ̀rẹ̀ sí ní rìn pẹ̀lú ìbẹ̀rù. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? The same thing ló fẹ́ ṣe fún mi. Mo sọ fún ẹ, ẹ bá mi béèrè, ẹ̀yin ọmọ Nàìjíríà, lọ́wọ́ Julie King, tí ò bá ṣe pé wọ́n ti ṣe pa.
Hey! Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o. Wọ́n ní ká bá àwọn béèrè lọ́wọ́ Tony King, bí Julie King dẹ̀ ló lóun jẹ́ Julie King promoter. Ní ayé tèmi, èmi gbọ́ yẹn for the first time, mi ò gbọ́ rí. Tí n bá rí fọ́tò onítọ̀hún, máa gbé sí ojú program yìí tí n bá ṣe tán. Wọ́n lòun ni promoter Àdùkẹ́ Gold, wọ́n lòun ni promoter ẹ̀. Wọ́n ló fi tipátipá bá Àdùkẹ́ Gold sùn. Ṣé lóòótọ́ ni? Kí ló dé tó jẹ́ pé nínú music industry, Bí àwọn obìnrin tó jẹ́ ògo ọjọ́ ọ̀la, bí wọ́n ṣe ní problem làwọn ọkùnrin ní problem. Ẹ wo Mohbad má kú gbédè ní eléyìí àmàtìrì justice. Ẹ wo ẹ kí ló ti pé ọmọbìnrin tí Ìyábọ̀ Òjó tún lọ rescue yìí? Ó ní wọ́n young guy kan báyìí náà tí Ìyábọ̀ Òjó lọ rescue, DJ Flash. DJ Flash yẹn náà ti kú tán, Ọlọ́run ló ra ẹ̀mí ẹ̀ padà. Ẹ lọ wo fídíò ìgbà yẹn, DJ Flash, ìyẹ́ ẹ̀ náà padà bọ́ síta nígbà tí Mohbad kú tán, tí ìyẹ́ náà kí ariwo bọlẹ̀ pé ẹ jọ̀ọ́, òun náà ti ń bo kinní mọ́ra, ọmọ ń rù, ọmọ ń gbẹ, ọmọ ti do ní skọ́skọ́, ọmọ ti do ní skọ́skọ́. Ọpẹ́lọpẹ́ àwọn abiyamọ tó tètè dìde sọ́rọ̀ ọmọ yẹn. Ohun tá à ń sọ ìkọlà bá sọ, DJ Flash bá ti dẹni ìgbàgbé. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Tó bá jẹ́ pé Mohbad, bí wọ́n ṣe dìde sọ́rọ̀ DJ Flash ni wọ́n dìde sọ́rọ̀ Mohbad, Mohbad ò mà ní kú. Bí Mohbad má ṣe kọrin tó pálòwe, tó pálòwe, tó pálòwe náà nìyí. Àdùkẹ́ Gold tá a sọ lọ́jọ́ tòní, ẹ lọ gbọ́ gbogbo orin Àdùkẹ́ Gold. Ògùn ẹ̀ mà lòun náà fi gbogbo ẹ̀ sọ. Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni òun tójú ológo máa rí o, nítorí ògo ni. Òun náà pálòwe pálòwe, gbogbo ohun tójú ẹ̀ rí, ó fi orin sọ̀rọ̀, ó fi orin pòwe, ó fi sọ oríṣiríṣi. Kò sí ohun tí ò fi sọ tán, kò sára tí kò fi orin dá tán, kò sí èdè tí ò fi orin pè o. Ẹ lọ wo gbogbo record Àdùkẹ́ Gold o. Àdùkẹ́ Gold náà máa fi style style, ó máa fi kọ orin, ó máa fi sọ̀rọ̀ síta, ó máa fi jẹ́ káwọn èèyàn mọ̀ lè mọ̀ wípé iná abí aṣọ ó ń jó òun. Kò máa sẹ́ni tó tọ̀nà pù sí lọ́tọ̀ tìgbà tádùkẹ́ Gold kú yìí o. Àdùkẹ́ Gold kú tán, òun ni Nífẹ̀ẹ́mi Gold ṣẹ̀ṣẹ̀ bọ́ síta tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí o. Òun ni Nífẹ̀ẹ́mi Gold, Nífẹ̀ẹ́mi Gold lórúkọ ilé náà yìí tó wà lórí wheelchair tó ń kọrin. Olórin làwọn náà o. Òjijì làwọn náà dédé dé orí wheelchair omi òwò bí tí wọ́n ń ṣe jẹ́ tó fi dé orí wheelchair o. Kí ló ń ṣẹlẹ̀ nínú music industry? Ṣé nítorí àtijẹ àtimọ́ àti là? Ṣé nítorí ohun ayé asán ni àwọn èèyàn ṣe ń tojú bọ̀bọ̀kúbọ̀ lójú, àwọn èèyàn ṣe ń rìrì kúrì? Because mi ò get ẹ̀. Tí ẹ bá lọ wò nowadays, ẹ lọ súnmọ́ àwọn superstar yẹn, ẹ mọ̀ pé wọ́n tojú bọ̀ nǹkan. Èyí tí ò tojú bọ̀ nǹkan, ẹ mọ̀ pé nǹkan ń ṣe. Òun ni mo ṣe máa ń dúpẹ́ fún àwọn olórin kan, mi ò ní dárúkọ wọn. Kò sí tí bá gbọ́ music wọn báyìí, mo máa ń bá wọn yin Ọlọ́run lógo ni, mo máa ń bá wọn yin ni. Ẹ wo ẹ olórin eléyìí náà, máa dárúkọ eléyìí, Bùsọ́lá Òkè. Wọ́n pa ògo sister yẹn náà tán. Ọlọ́run ló ṣẹ̀ṣẹ̀ ń jí ògo Bùsọ́lá Òkè dìde. Ọlọ́run ló ṣẹ̀ṣẹ̀ ń dá ìgbà padà fún Bùsọ́lá Òkè. Bùsọ́lá Òkè tó jẹ́ wípé ní 2005 ló bẹ̀rẹ̀ sí ní ẹyẹ ẹlẹ́yẹlé wọ́n bá ọ lọ, àforí àfọwù kì í bá ọ lọ, ọlọ́ọ̀mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó kọ. Àwọn orin yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá dúró, tó ṣẹ̀ṣẹ̀ wá renew ní 2023, 2024, orin 205 níbi tí wọ́n gbà yẹn náà dé. Ọjọ́ tí yẹn náà sunkún lórí TikTok nígbà tí Mohbad kú tán làwọn èèyàn tó mọ̀ pé nǹkan ṣe Bùsọ́lá Òkè náà, làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé promoter fojú Bùsọ́lá Òkè náà mà bo òun náà fìdí ṣe, according to wọn o. Bóyá wọn ò dẹ̀ fi ṣe, kí n má ṣe mistake. Òkè ó dà pé àwọn ò fìdí ṣe wọ́n nítorí àwọn ò gbèdí sílẹ̀ lọ́ ṣe sọ àwọn di bọ́ ṣe sọ wọ́n dà. Òkè, mo rántí dáadáa, mo ti rántí sìn, àwọn ò gbèdílẹ̀ tí wọn ìdíyan ẹ̀dẹ̀ tó bi àpótí ajé ni wọ́n nítorí àwọn ò gbèdílẹ̀ làwọn náà mẹ́kún sun lọ́pariwo Báyọ̀wá síta nígbà tí Mohbad kú tán ní last year. Ní Bùsọ́lá Òkè náà mú ẹkún sun wípé ohun tójú àwọn rí lọ́wọ́ àwọn promoter, ìwọ tó bá gbèdílẹ̀ wọ́n á lò kan lára ẹ̀, ìwọ tó bá gbèdílẹ̀ ó ti rógo. Wọ́n nítorí àwọn ò gbèdí sílẹ̀ ní kùmọ̀ ọ̀tún tàwọn náà ṣe bọ́ sí tòsì lọ́ ṣe fẹ́ sọ àwọn dológo àná tọ́lọ́hun ò fún wọn ṣe. Kí ló ṣẹlẹ̀? Ṣé báyé ṣe rí ni? Kí ló kọ̀ sí ẹ̀ tó fi dà báyìí? Kí ló dé tó jẹ́ wípé àwọn promoter wọ́n máa ń lo ògo àwọn artist, actress? Ṣebí nítorí ìlú tí ò dá ni. Tí ìlú bá dá, tí òfin wà, tí gbogbo nǹkan lọ létòlétò, tó lọ lẹ́sẹlẹ́sẹ, Kò ní máa ṣẹlẹ̀ báyìí. Promoter mi ti ro ẹni tó fẹ́ promote pin, ó ti rí pé kò lólùgbèjà, á wá ṣe bí ò ṣe yẹ kó ṣe, á farabalẹ̀ deal pẹ̀lú ẹ̀ badly. Ẹlòmíì á fi ara ṣe àgbèdílé. Ẹgbọ́n tádùkẹ́ Gold sọ nínú interview yẹn. Ẹ̀yin tẹ́ bá mọ ọ̀rọ̀, ẹ mọ̀ pọ́rọ̀ lọmọbìnrin yẹn sọ, ọ̀rọ̀ ló sọ, ojú ẹ̀ rí tòótọ́, kò sí wọ́n níbẹ̀. Gbogbo àwọn àgbààgbà superstar gospel music, wọn ò dẹ̀ dìde tàdùkẹ́ Gold, wọn ò dìde tí kí wọ́n gbé ọmọbìnrin yẹn dìde. Ẹgbọ́n tọmọbìnrin yẹn sọ nínú interview yẹn, ó lóun mọ̀ pé gbogbo tójú òun rí nítorí ibi tóun lọ lọ́la ni òun dẹ̀ máa débẹ̀. Wọ́n máa jẹ́ kádùkẹ́ Gold débẹ̀. Àdùkẹ́ Gold mà ti dẹni ilẹ̀, ó mà ti dẹni àná. Àdùkẹ́ Gold mà ti dẹni àná, wọn ò máa jẹ́ kó gògó yẹn lò. Ọmọbìnrin sá eré ọ̀là, ó sáré iṣẹ́ ìyìn rere. Abẹ́wò pé gbogbo àwọn tó kọ gospel music lọ́nà tó tọ́ tó yẹyẹ, iṣẹ́ ìyìn rere ni wọ́n jẹ, because when you listen to their song, you will give thanks to God. Wàá ro àròjinlẹ̀ ibi tó síbọ̀, wàá ro ibi tó dé dúró, wàá nínú àwọn orin wọn míì, orin ìṣẹ́gun wà ń bẹ̀, orin ọpẹ́ wà ń bẹ̀, orin ayọ̀ wà ń bẹ̀, orin àròjinlẹ̀ wà ń bẹ̀, tó jẹ́ pé tó bá gbọ́ àwọn orin yẹn bẹ́ẹ̀, wàá jókòó báyìí, wàá ro àròjinlẹ̀ pé, ah, nígbà kan àwọn nǹkan báyìí, nǹkan báyìí ni mo là kọjá. Wàá wá parí ẹ̀ sórí ọpẹ́, wàá lólúwa mo dúpẹ́, ṣèbémi náà rè lọ́jọ́ tòní. Wàá bá nínú àwọn orin wọn. Òun ni mo ṣe sọ wípé orin ajíhìnrere ni wọ́n, ajíhìnrere òun làwọn gospel music yẹn. Gbogbo àwọn tó wá jẹ́ àwọn àkùkọ gàgàgà, wọn ò bẹ́ lọ́wọ́ káwọn kékeré kọ. Nítorí kíni? Nítorí ohun ayé. Ìjẹ́ ìwọ tí mọ̀ bóyá bóun ẹ̀ ṣe dùn tó nínú ayé yìí, bóyá ó ń mu àwọn áńgẹ́lì létí lájùlé ọ̀hún, bóyá bó ṣe ń kọrin tó táyé ń fẹ́, tó ní star nínú ayé, bóyá bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ ń pọ̀ sí ní ìjọba Ọlọ́run, bóyá bẹ́ẹ̀ ni ìyà ẹ̀ ń pọ̀ sí ní ìjọba Ọlọ́run, bóyá bẹ́ẹ̀ là ń bẹ pile àwọn nǹkan burúkú jọ. Ẹ mọ̀, kò sẹ́ni tó mọ̀. Ní ọdún kan ni wọ́n ṣí mi ní ojú ẹ̀mí ni mo rí ìrìn àjò ìránṣẹ́ kan, olórin nínú àwọn celebrity olórin yẹn. Ohun tí mo rí ò sunwọ̀n. Ìjọ yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ believe pé tòótọ́ àwọn tó ń kọ orin ọmọ lọ gbàgbára lọ́dọ̀ Màmí Wọ̀tá, but kì í ṣe gbogbo wọn o, kì í ṣe gbogbo wọn, mo là o, kì í ṣe gbogbo wọn o. But àwọn tó máa sọ pé ọ̀dọ̀ Màmí Wọ̀tá ló ti gbàgbára lórí kíkọ ẹ̀, òótọ́ lọ́lọ́ gbàgbára lọ́dọ̀ Màmí Wọ̀tá, because a ṣí mi ní ojú ni a fi hàn mí. Nítorí kíni? Àìmọye, ó mà ṣe o. Ẹ wo máì náà tó kọrin nígbà yẹn lọ́hùn, Òdòdó Ẹ̀yẹ, ìjẹ́gbúrò ọmọ yẹn mọ́ sí ẹni ẹlẹ́ni tẹ̀ ti di pásítọ̀. Ìjọ tí mo tún come across ẹ̀ lórí YouTube báyìí, mo ní ẹ ẹni rè, èèyàn mélòó ló rántí wọn mọ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ wá láyé ìwà kún fún ìwà ìbàjẹ́ tó ni? There are so many people tó jẹ́ pé olórin ni wọ́n bẹ̀ yẹn tí wọ́n ò gbúrò wọn mọ́, tí wọ́n ti pa wọ́n sínú ayé. Ẹlòmíì tẹ̀ ti gbéṣẹ́ orílẹ̀, ó ti gbaṣẹ́ ìránṣẹ́, ẹlòmíì ti di pastor. Irú Òdòdó Ẹ̀yẹ yẹn sódà pé yẹn ti di pastor, because mo máa rí program ẹ̀ lórí YouTube, ó ti di pastor. Ọmọ kékeré ẹjọ́ kìíní àná. Mélòó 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 bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nítorí ọlà ẹ̀rí pàfikọ́ lọ kó ṣàánú wa nínú ayé yìí. Tí n bá jókòó, tí n bá rò lọ rò bọ̀ ń gbà mí ọ̀rọ̀ ayé yìí, àánú ara mi á dẹ̀ ṣe mí pé kí ni mo wá sáyé fún, pẹ̀lú ìwà ìkà tó kún ọwọ́ àwọn ènìyàn. Ṣé tòótọ́, ṣé Julie King, ṣé ìbálòpọ̀ tó fagídí bá Àdùkẹ́ Gold lò pọ̀, ṣóun ló fa ikú Àdùkẹ́ Gold? Ṣé tòótọ́ ló bá lò pọ̀? Ṣé tòótọ́ lọmọbìnrin yẹn bleed? Ṣé tòótọ́ ni? Ṣùgbọ́n nínú gbogbo interview tá ọmọbìnrin yìí ṣe, ó fi hàn pé tòótọ́ nìkan ṣe ọmọbìnrin yẹn. Àmọ́ ṣé tòótọ́ àtọ̀dọ̀ Julie King promoter ní kinní yìí ti wá? Ẹjọ́, ẹ̀yin èèyàn, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin onínúure, ẹ̀yin ọlọ́kọ̀ọ̀rẹ́, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ bá wa wá solution sí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ k'Àdùkẹ́ Gold kó rí justice. Gbogbo àkọsílẹ̀ tó kọ nípa ìrírí ayé, àwọn ohun tó ti là kọjá, ẹ̀yin bí Àdùkẹ́ Gold, ẹ dìde, ẹ speak out. Ẹ̀yin tí Àdùkẹ́ Gold bá sọ ohun tó ṣẹlẹ̀ sí, ẹ̀yin tí Àdùkẹ́ Gold bá sọ bóyá tòótọ́ ni wọ́n rape ẹ̀, Tó bá sọ, ẹni tó ṣe níṣekúṣe, ẹ jẹ́ ká mọ̀. Àwọn máa pariwo síta, gbogbo ayé á gbé, a máa rí justice. Ẹ jọ̀ọ́, abẹ̀bẹ̀ ni, ẹ bá wa wá bí gbogbo ìtẹ̀jẹ̀sílẹ̀ àwọn ọ̀dọ́ bó ṣe máa dópin ní orílẹ̀-èdè Nàìjíríà. Táwọn màmá wa àgbààgbà olórin wọ̀nyẹn tó bá dàgbàdàgbà, tó bá rí bí àgbà rẹ̀ ṣe, báwọn kan ló máa kù? Àbí ẹ fẹ́ kó rí kó wà mọ́ ni? Ṣé ẹ fẹ́ kó yin Ọlọ́run mọ́ ni tẹ fi wá ṣẹ́ wọn lórí pẹ́ pẹ́ pẹ́? Ah, ẹ̀yin èèyàn yìí tarí lẹ́lẹ́yìn ọ̀tá tún ní ká mú wá sétí gbọ́. Ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin alátìlẹyìn mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Mi ò ní wá yín tì, aburú ò ní ṣẹlẹ̀ sí yín, ìdààmú ò ní dé bá yín. Àwọn ọmọ yín, ayé ò ní ṣẹ́ wọn lórí, wọn ní dológo àná. Thank you so much for supporting me. Thank you for watching my program. Thank you for sharing. Ní agbára Ọlọ́run, mi ní wá yín tì. Lady K platform is not for Yorùbá Nation only. Yes, any program ni, because I only jump into Yorùbá Nation's program. Èmi ò fi Yorùbá Nation program bẹ̀rẹ̀ platform mi. Ohun téèyàn bá fi pinlẹ̀, òun lèèyàn máa máa ṣe. I'm a speaker, general speaker. I speak lórí any matter tó bá ti wá sí social media. I speak on what any matter tó bá ti wá sórí social media ni mo ní àṣẹ láti speak on. Kì í ṣe ẹyọ kan, program ẹyọ kan. So bó ṣe jẹ́ nìyẹn, because àwọn ẹlòmíì lè máa pẹ́ àṣẹ lè wá la fẹ́ fi gba Yorùbá Nation, gbogbo program ni, because a máa gba Yorùbá Nation. Ṣé tá a bá ti gba Yorùbá Nation, ṣe máa ní tò kí Lady K má ṣe program kankan mọ́? Odò mi ò lè gbàgbé orísun. Orísun mi ni kí n máa gbẹ́nu sí mic lórí ọ̀rọ̀ tó ń lọ nílùú. Orísun mi ni pé kí n máa speak for the voiceless. Orísun mi ni kí n máa sọ true life story. Orísun mi ni kí n rọra máa ṣe marriage counseling pẹ̀lú wọ̀nba little knowledge tí mo ní. Orísun mi nìyẹn. So I can't stop it, because ẹlòmíì akọ́dédé pé nípa Lady K ẹ program tẹ ṣe yẹn, kò sí nǹkan tó kọ́ yín kọ́ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ stop those fuckery. Nobody should tell me what to do on my platform. Mi ò torí program kan gbé platform mi wọlé. Àwọn tó jẹ́ pé nígbà tí àwa ti polongo Yorùbá Nation tó ti dùn tán, tó ti dòun tán, tí wọ́n wá bẹ̀ wọ́, tí wọ́n di speaker, àwọn lè lè sọ yẹn fún. Kì í ṣèmi tí mo ti ń sọ̀rọ̀ before I jump into Yorùbá Nation lẹ máa sọ fún. Tó bá dàbí àfojúdi, ẹ foríjì mi. Gbogbo ẹ̀yin bàbá mi, mo fi ọ́nà Olódùmarè bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mi ò tó bẹ́ẹ̀ kí yájú sọ ìmọ̀ Yorùbá, but platform mi, general platform ni. But ìtò wa mọ̀mú láyà mi jù ú sìn, Yorùbá Nation ni. No going back, no retreat, no surrender. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Yes, gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo cream, tẹ́ fẹ́ kojú yín kó máa glow, ẹ fẹ́ lo àwọn nice nice product, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo ti jẹ̀díjẹ̀dí, ẹ gbá mi láago kí n fún yín phone number iléeṣẹ́ Ọtí Natural Herbal. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin kéré jọjọ orí ilẹ̀, pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ lè tẹ́kànlẹ̀, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tí jẹ̀dí ẹ̀yìn, jẹ̀dí wájú, jẹ̀dí ò máa kọ̀wé, jẹ̀dí two bedroom flat, five bedroom flat ń ṣe, ẹ pè mí, ọ̀kẹ́ text mi. Gbogbo ẹ̀yin tí ẹni dògùn diabetes, ẹ pè mí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. I'm tired, I need to rest. So bó ṣe jẹ́ nìyẹn. Ire o. Ẹ jọ̀ọ́, ká tó lọ, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ jọ̀ọ́, ẹni bá fẹ́ support ministry mi o, ẹ ṣàánú mi o. Ojú òní tí ẹ ní wọ́wọ́ tí ẹ ní tọrọ jẹ, ní tọrọ mu o. Ẹ support ministry mi, ẹnu mi ti gbẹ o. Ire o.